أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, a tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráalé àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. Síwájú kó tó di pé a bẹ̀rẹ̀ rédíò program, mo kàn sáré fẹ́ ṣe fídíò láàrin ìṣẹ́jú bíi 5 sí 7 kan pẹ̀lú phone conversation láàrin Honourable Abdulhakeem Yẹpẹ, Ọlọ́run má bá ní wà pẹ̀lú wọn, àti arákùnrin tí ó pè wọ́n. So gbogbo wa náà la ti mọ arákùnrin yẹn, àwọn tí wọ́n kó Muslim in diaspora jọ ńgbà kan tá a ti mọ bí wọ́n ṣe kó jọ. So àníyàn tẹ̀sìn iná wọn máa pè, ṣùgbọ́n wọ́n fẹ́ máa take side. So gbogbo ohun tó bá ti jẹ́ pé rọ́nà ní ṣe lẹ́yìn. So ẹni yìí, wọ́n pe Honourable Yẹpẹ lórí fóònù. So àwọn response Honourable Yẹpẹ yẹn, ó wá jẹ́ kí inú mi dùn pé, ah, Ọlọ́run má jẹ́ kí Honourable Yẹpẹ, má jẹ́ kí wọ́n ṣìṣe o, má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o. Ah, ó dáa. Yorùbá ní tọ́mọ ẹni bá dáa ká wí, kì í ṣe pé ká mú ṣàyà. Ọlọ́run guide wọn pọ̀, wọ́n sì wà lórí òdodo lórí ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ẹbí Ayílára. Ẹbí Ayílára, ẹbí alálùbáríkà ní, ẹbí náà ò ní dàrú. Àwọn ọ̀tá tí wọ́n ń wọnú ọbẹ̀, ẹ̀fọn ni tọ́já wọlé, tí wọ́n bá ti fi hàn ní sniper, wọn ó kú tàbí kó fò jáde. So Ọlọ́run wọlé àjọ kan so rẹ̀. Inú mi dùn sí Honourable Yẹpẹ. Mo kàn fẹ́ sí fídíò yìí láti ìjẹta tí mo ti wò ó, n tiẹ̀ wá ráyè. So tí n bá wà ní studio báyìí ni mo máa ń ráyè pé kí n fi kí wọn pé jazakumullahu khairan, Ọlọ́run bá ní guide yín. Èmi ò ní irinṣẹ́ tèmi máa ń lò, èmi ò ní irinṣẹ́ kankan, ṣùgbọ́n gbogbo wa náà láti wo conversation yẹn. Ẹni tó pè wọ́n, mò ń record yín o, ó tiẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀ wọn, torí pé àbòsí ni kẹ́ ẹ pè yẹn kẹ́ ẹ máa record ẹ̀, ṣùgbọ́n ó sọ fún wọn, ó dẹ̀ bá wọn lákọ, ó bá Honourable Yẹpẹ lákọ pé máa record, but àwọn ò lè mọ irú ẹni tí ń pè. Kódà bí mo ṣe ń gbọ́ fẹ́ẹ́ lè sọ pé ah, torí sàn pé òun ó play rẹ̀ ni, bí ìgbà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń ṣe tí mo fẹ́ lọ báńkì àyè má sọ̀rọ̀ lọ́mọ ẹni tí ń pè yín yìí, kì í ṣe pé kíní. So ṣùgbọ́n nígbà tó jẹ́ pé òdodo ò pé méjì, ẹ̀kúlé òdodo òṣìṣẹ́ yàn lòdì, béèyàn gbabẹ̀ lálọ yọ gbabẹ̀ lábọ̀. Ọkàn wọn balẹ̀ with confidence. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn, ẹ ẹ sínú wá sí yín nǹkan kan, ó sọ gbogbo ọ̀rọ̀ tó Honourable Yẹpẹ. Ẹ dákun, sẹ́ni tó bá tí kì bá sọmọ inú ilé kan, ṣó lè mú nǹkan tó belong sí inú ilé òun, ṣó lè lò ó, ṣó lè? Honourable Yẹpẹ o, n ò tí ì mọ̀ bọ́rọ̀ mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ lọ́fẹ̀ẹ́ sọ. Àwọn tó ń lọ bí ọ̀rọ̀ ogún pínpín pé tó bá jẹ́ pógún ni nǹkan nǹkan. So nígbà yá, ó rí i pé kì í tún ṣe bẹ́ẹ̀, ẹ ká sọ pé bí ipò kan ló fi wá lament. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wo fídíò, ẹ rí, tẹ́ ẹ ti wo conversation yẹn, ẹ rí i pé Ọlọ́run pọ́n Honourable Yẹpẹ lé pẹ̀lú súnà, Ọlọ́run pọ́n wọn lé pẹ̀lú làákàyè tó jinná. Súnà èmúyàn ṣìṣe, súnà èmúyàn ṣìṣe. So inú mi dùn gan. Honourable Yẹpẹ, ẹ̀ ní sunkún láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ọmọ yín gbogbo wọn ni wọn ó jẹ́ èèyàn. Ọlọ́run wá jẹ́ kẹ́ ẹ sọ ẹrù yín kábí ìyọ́nú Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-azim. Ṣùgbọ́n lákìyèsí, Yorùbá ní ajá tí ó bá sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ wo wáàsí tí Honourable Yẹpẹ tún ṣe pé mini husni islami lil mar'i tarkuhu ma la ya'ni. So kí ló kọ̀ nípa ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí? Ẹ mọ gẹ́gẹ́ bí àwa A fẹ́ wádìí òótọ́ ọ̀rọ̀. Ẹ dákun, ìjọba wo ló gbéṣẹ́ fún ọ? Àwọn èèyàn sọ̀rọ̀ àwọn di chief judge lórí social media. Ẹ fẹ́ mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Kí ni dáwùrù rẹ? Kí ni impact rẹ? Ẹ ò bẹ́ẹ̀ tó ṣe ń rìfà rẹ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀ o, ilé ẹjọ́ ni ó sọ pé eléyìí family eléyìí ni, eléyìí kọ́ ni family eléyìí. Ẹ dákun, tí ì bá ṣe pábòsí ọba wà níbi nǹkan so nídìí kéèyàn ọ̀sẹ̀ máa lóun fẹ́ máa fi mú fínlẹ̀ nǹkan kan. Èèyàn gba wọ́n pé èèyàn wá ọmọ inú ilé number one náà, gbogbo credential rẹ̀ Ayílára ní bẹ́ńbẹ́. Ẹ máa gbọ́ o, ẹbí yìí Ayílára náà ní jẹ́ o. Inú ìlú Ògbómọ̀ṣọ́ ẹni tí máa ń sọdún ní tí máa ń sọdún lé, kì í ṣẹni tí èèwà lé o. Nígbà tí bàbá máa ń mu tànà kú, níbi tí wọ́n ti ń ṣe kútúbà ní wọ́n tó ń sọ pé wọ́n ránṣẹ́ sí akéyìí máàmù wa, wọ́n ní wọ́n kú lánàá. Wọn ò mọ̀ pé gbé ọ̀sẹ̀lẹ̀ máàmù ìlú wa tó wọ́n ní wọ́n kú lánàá. Wọ́n dẹ̀ tún sọ àwọn jímọ̀ tí mo kí lẹ́yìn bàbá yìí, mo rí i pé èèyàn dáadáa ni wọ́n. Ó fi hàn pé kì í ṣẹni tó jìnnà sí ilé. Ẹ máa dé o. Wọ́n wá wá níjọ́ wọ́n nígbà tí ó di pé ẹ máa kọ lẹ́tà wá, ẹ ṣe gbá, wọ́n wá nu family house. Gbogbo àwọn tí ẹjọ́ fẹ́ jáde nínú family, wọ́n jọ ń jókòó. Ẹnì kó sì mọ̀ pé lè ṣe mọ̀lẹ́bí wa, wọ́n jọ ń jókòó ṣe meeting. Níjọ́ wọ́n rán pàràkù yìí lọ bá wọn nínú ẹbí tó bá rán wọn lọ, fídíò rẹ̀ ń bẹ́ ta tí a ń play rẹ̀ o. Ẹnì náà jókòó, gbogbo àyòkù náà jókòó, wọ́n sì mọ̀ ẹbí yìí sì mọ̀ kẹ́ni yìí ṣe family wa, kì í jẹ́ pọ́kàn wà níjọ́ kan. Ìjọ́ tó dé náà wọ́n sì fi jẹ̀ máàmù. Á Yorùbá, kí ló dé tẹ́ ẹ kó dàbò sí náà? Ọ̀wá lọ́hùn wádìí òun fi mú fínlẹ̀, imú rẹ̀ ọkàn kó dọ̀tí ni. Kódà lè nafterid, for argument's sake, for argument's sake ni o, a sọ pé ó rí bẹ́ẹ̀ o. Káwá gbà kẹ́ni gèsè inú mọ̀lẹ́bí, a jẹ́ pé ẹni gálẹ̀tọ̀ kó wulẹ̀ jẹ̀ mọ́mù. Tẹ́bí bá fi wòran irú ẹbí tó wòran báwọn téèyàn ń wá, tí wọ́n postpone nǹkan, tá a jọ ń ṣe meeting, tí wọ́n tún ránṣẹ́ ẹ̀ ṣé ó rà ní káṣe ni ṣé kinní kan, tí wọ́n sì ń pe meeting mọ̀lẹ́bí, ẹnì kì í ṣe mọ̀lẹ́bí wa, ó sì jókòó. Mo wá wòran títí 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 tó fi gba fọ́ọ̀mù àjọ jókòó. Níjọ́ tó dijọ́ ẹ̀sáàmù tá a lọ mọ́ọ̀sì, gbogbo alátúnjọ wà ń bẹ́ ń sọ̀rọ̀, mọ̀lẹ́bí yẹn ò sọ̀rọ̀. Wàlẹ́ Yorùbá tí ìbá jẹ́ fẹ́ parọ́ kọ́ fẹ́ parọ́ kọ́ parọ́ black, ìbọn tí rọ white, rọ white, àṣírí rẹ̀ ó tètè tú. Ọwá lòun fi mú fínlẹ̀ òkè, ọwá apẹ nìkan nínú àwọn egun tí ó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́ yìí, ẹni tí wọ́n ti kó mọ́ra, táwọn ọ̀rọ̀ kan wá ń ṣẹlẹ̀ ká irú wàásù wò lélẹ̀, irú àwọn nǹkan kan wò lélẹ̀, ìyẹn kọ̀ọ̀kan wà. Wọ́n tó wá sọ fún ọ pé díẹ̀ rò àlìkámọ́ tiẹ̀, díẹ̀ rò àlìkámọ́ rẹ, ọ̀rọ̀ rẹ gángan ò tí ì yanjú rẹ̀, tó fi ń sọ pé ẹnìkan lọ́mọ bìkan kéèyàn máa ṣe ná fún yéèyàn kó nù ran ìran tí ń jẹ́, orúkọ téèyàn ń jẹ́. Ẹbí wa ní ṣe ìran àwọn tó ẹ wọn lọ́mọ yanjú rẹ. Èmi níwọ̀n àbáyàn sọ pé nìkan ṣe ìran rẹ, ẹni tí èsè ìran yẹn tí a fi jọ ń jókòó, tí èsì pé wọ́n kàn lọ́mọ wa lójijì pé ẹni láfíìsì mọ́mọ́ ọwọ́ àṣẹ̀sámù kó tó di pé àṣẹ̀sámù wọ́n ń jókòó, wọ́n kọ lẹ́tà, wọ́n gba lẹ́tà nù fún. So wọ́n tó ọ̀nàrẹ́bù ẹ̀kọ́ tó wá ń gbìyànjú àti ṣe wáàsí fẹ́ni tó ń ti bẹ́ẹ̀ tó ń yíwọ́ ẹ ẹ sẹ́mọ̀ àtòpẹ́ nìkan ní ìwé ṣe é pegun kejì, àti pé ta ló ti ẹ̀bì ọ̀sẹ́ iṣẹ́ tó lọ́wọ́ ọ̀bì ọ̀ o sì ìwọ kọ́ ló fi ẹjẹ́ òye, ìwọ kọ́ ni mọ̀lẹ́bí. Kí ni tiẹ̀ tó wà fẹ́ establish fact? Fact orí Facebook wa ni fact àbí nítorí pé dustbin Facebook, gbogbo ẹni tí bá ń wọ̀rọ̀ Facebook, gbogbo ẹni tẹ́ máa ń lọ fún blogger lówó, ẹ̀ka máa ń tara yín jẹ kíkọ́ ọmọdé àṣẹ lómi àwọn kárí yìí wúú ariwo orí Facebook ọ̀sẹ̀ kan ni ọ̀tọ̀ àwọn oṣù ti rán nǹkan mi. Ṣé fact orí Facebook ọjọ́ ilé ẹjọ́ tó àwọn sọ pé ní ìsìn gbàdá tí wá fìdí ọ̀rọ̀ múlẹ̀, ọ̀yá Facebook dájọ́ pé ṣé àhádà máa kó ọ̀rọ̀ tí ẹ gẹ́gẹ́ ò tí ì yanjú rẹ̀ lálẹ́ kí àmọ́ ò tí ì yanjú rẹ̀ láyé ń bì. Kò sẹ́ni tó gọ̀ tó ẹni tó bí sí pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó fọ̀rọ̀ tara tiẹ̀ lẹ̀. So wọ́n tó wá ń gbìyànjú ọ̀nà rẹ̀ kó tó ṣe wá sí kí ọ̀dà ntọ́kàn wa òun ni nǹkan yóò àfẹ́ tí wọ́n Islam, ó tún ní ẹwà àfẹ́ tí wọ́n Islam. Wọ́n tún ń gbìyànjú, wọ́n tún ṣe mọ́ ọ̀rọ̀ kí ẹ má wulẹ̀ sí wáàsí máa olójú ẹni tí wáàsí máa ń ṣe láǹfààní. Ẹni tó bá ti lè wọṣọ àbòsí, àwọn èèyàn ò bẹ̀rù àlìkí. Àmọ́ ẹwú báwọn yẹn ti ń ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn lórí social media, wọn ó sì gbowó fẹ́lẹ̀ parọ́ nílé àwọn yóò sì ẹ àmọ́ gbọ́ nǹkan nílé yín ọ̀rẹ́ ṣé lórí ọ̀rọ̀ pé wọ́n lè wà sọ pé lágbájá champion náà ni. Ọlọ́run akéwò ni o, ká lè bá a kó òlóko ẹrú. Àwọn òbí wa bí wa lọ́mọlúàbí ni Bí alọ́mọlúwàbí. So ibi ẹlòmíì ti lọ kí ó lọ́sọdẹrú. Ìsìláàmù sí Ọlọ́run gbé ànábì dìde li ikhrajil ibad min ibadatil ibad ila ibadati rabbil ibad, pé kànábì ó wá yọ ayé kúrò níbi mímọ́ wà ní ìṣe ẹrú àwọn èèyàn lọ síbi ìṣe ẹrú Ọlọ́run nìkan. Nígbà èèyàn bá ń sọ pé táàfà lè kí oyin bá ti lè sọ̀rọ̀ kan, ẹni gbogbo ẹni tó bá takò iṣu yóò bá tún ti jẹ jáde mọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn sọ̀hábà, so àtàwọn nǹkan mi pé wọ́n sì lè takò àwọn stand kọ̀ọ̀kan, nǹkan yẹn ló tún bí issue. So táyà bá ti rí pé tí bá ti gbọ́ jáde ní ìsìn pé ẹni tí olórí ilé kéwú kan bá dúró lé lórí, gbogbo ohun tó bá jẹ́ branches ilé kéwú yẹn o, so kódà kẹ́ni ó pe rẹ̀ lọ́lọ́run, ẹnìkan kan ò gbọ́dọ̀ sọ pé n tó sọ ọ̀dà, ẹni bá ti sọ ọmọ àlè ibẹ̀ ni. Ẹ dákun, sẹ́sìn nù. So sẹ́sìn nù ntọ́lọ́run náà níbi ìdí wá sí ni pé kó máyé kúrò lóko ẹrú lọ síbi ìjọsìn fọlọ́run tó dá gbogbo ẹ̀dá. So àwọn èèyàn wà máa sọ ilé kéwú di ààyè ibi tó jẹ́ pé sóò ti wọ bí ẹrú ló ṣe ọ̀ gbọ́dọ̀ dànù rò mọ́ o. Kódà bó ródòdó tó bá ti tako ohun tí àwa gbé lọ́wọ́ tiẹ̀ ti bọ́ o. A tún máa rú ọ̀rọ̀, a máa rú dìde, a máa rú nǹkan míì, a kàn sọ di ti nǹkan míì, a kàn sáà rú mọ́ra wọn. Gbogbo ọ̀rọ̀ rọ́bítọ̀ síbí last year nígbà tá a wà ní Ìjẹ̀bú Igbó àbí Ìjẹ̀bú Òde, so ẹni tí wọ́n ń pè ní Ìmáàmù Ààfin, ṣebí bẹ́ẹ̀ làwọn èèyàn ti introduce ẹ̀ wípé Ìmáàmù Ààfin náà wà bí yóò. So níjọ́ náà lọ́hùn, wọ́n introduce ẹ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sì wà ńbẹ̀. Ìyẹn náà tó fẹ́ dá issue sílẹ̀, káwá sọ pé wọ́n ṣẹ̀ sí wọ́n ṣẹ̀ wá mú ọkọ rẹ̀ wá ní ìsìn. Tí ẹnìyẹn káwọ́ ló mú ọkọ wá, gbogbo ọgbọ́n káfínrẹ́nu káwọ́ àti ìlànà kò sí ní tó bu ju pé gbogbo àgbàlagbà táwọn tí àwọn èèyàn bú nìsín pé ọmọ àlè inú ilé kí ó kàn ní kéde kan kan ní, kò sí ní tọ́fà ju pé ọmọ wọn ń sòdodo tó kéwú ní kéwú tí ò fẹ́ fi rẹ̀ sínú bọ́ńdéèjì ilé kéwú kan àti àbúrò wọn tí ń sòdodo ọ̀tán, kódà kí inú bàbá yẹn má dùn sí. So náà ni wọ́n dẹni ibi sí pé ó yẹ kí wọ́n lọ sáwọn ẹni ládàá ni. Honorable Yẹ̀pẹ̀, jazakumullahu khairan, Ọlọ́run yóò máa bá ní. Kódà mo padà rí pé so Islam ó help yín, sunna ó help yín, lọ́ọ̀tẹ́ tó wá ṣeun ó help yín, mẹ́tẹ̀ẹ̀ta igun kọ̀ọ̀kan tó jẹ́ pé ẹni tó bá gbàbẹ̀ kọjá tó bá tó gọ̀ ìrò kò lè gbọ́n mọ́. So Ọlọ́run yóò wá sálẹ̀kùn dáadáa yín. Bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run tí ọba ní sọ yín dé láti umura láyọ̀ àtàlàfíà, ẹ̀mí gígùn àtàlàfíà ara, Ọlọ́run yóò bá ní ṣe fún yín. Ẹ̀yin ẹ máa ṣe kútúbà tí yín lọ, ẹ máa jayé lọ. Gbogbo àwọn tí wọ́n ń ṣe kinní káwọn máa rán wàhálà ẹ̀jọ́. So Ọlọ́run ìtí ẹ tún ṣe, ó tún fi hàn wípé níjọ́ Friday yìí, ẹni tí ẹni ó kírun ẹ tó rí pé ọmọlé ayélujára náà sàtún ni. So mo ṣe family yẹn kírun, Ọlọ́run yóò ṣàánú wọn inshallah. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.